Àtọ̀ àti lójú yín.
Young man, what is this? Kí ni tí mo gbogbo eléyìí?
Ojú ń dùn mí ni, ojú bíbá yìí ń dùn. Aláyé, má bínú, ojú bá ń dùn mí ni o.
What's this?
Tẹ bá pẹ́ jù bí bàálà yẹn, tẹ bá pẹ́ jù bí.
Ọ̀gá, kí ló ṣẹlẹ̀? Mo dé bẹ́ẹ̀ kọ́ ló ṣèwé. Àbẹ pẹ́ níbo ni ẹ bá jà ìyàwó ẹ ni.
Ṣáwọn ọmọ ẹ ni.
Kí ló ṣẹlẹ̀?
Ṣáwọn ẹ ni.
Kí ló bá ṣe? Ṣáwọn ìyàwó ẹ ni.
Ìyàwó ẹ làwọn gbádùn ọmọ ẹ.
Ẹ tó fáwọn ní joy giver, joy giver ti wá gẹ́gẹ́ ló ṣèwé. Wọ́n wá pọ́nísì ní. Kí ló bá ṣe?
Young man, ó ti tó.
Tí ọkọ bá ṣe, tí ọkọ bá ṣe.
It's okay. It's fine, it's okay, ẹ jọ̀ọ́.
Bẹ́ẹ̀ni mi
Ẹ má bínú, ẹ má bínú, please.
Tania.
Ló pa yín ṣá.
Joy giver ti wọ́n lọ́pọ̀jú ẹ̀jẹ̀ àwọn ẹ̀wọ̀ wèrè. Ẹ̀, kí ló bá ṣe?
Epo mà ti wọ́n.
Kí ló bá ṣe?
Ó ti tó.
Ọ̀fẹ́ ló ń fún ẹ bẹ́ẹ̀ yẹn o, ẹ dúpẹ́ o.
Ẹ kú lé ní gbogbo ibi tẹ́ ẹ ti ń wò wá. Ìrèsé ni mí, ọmọ wòyíra ní nílòlú, ọmọ agbórí ẹṣin jọba ẹ la mọ́kò mi ò gbọ́dọ̀ jẹ́ràn ìgà. Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ayọ̀tọ̀míwá Ayọ̀mídé, aya Ayọ̀ọ́lá. Mo kí yín o, ẹ kú lé. Ṣé láyọ̀láyọ̀ ni mo bá yín? Nítorí pé mo mọ̀ wípé ẹ ti ṣetán láti fi tayọ̀tayọ̀ gbádùn ètò wa, ètò aláyọ̀ tí àkórí rẹ̀ jẹ́ Heart to Heart, rọ́kàn. Ibi ni a ti máa ń mú àwọn àkòrí tó lágbára wá sórí ètò, nítorí pé kílé má dàrú, kọ́dẹ̀dẹ̀ má di ibùdó ogun la ṣe ń lọgun wípé kógun ó sinmi nínú ilé wa ní gbogbo ìgbà àti nígbà gbogbo. Àwọn àlejò mi ti wà lórí ìjókòó láti fi ọ̀rọ̀ jomi tó ro ọ̀rọ̀ lórí àkòrí tá à ń pè ní equal rights. Èmi ò jù ọ́, ìwọ ò jù mí. Ẹ̀yin àlejò wa, ẹ káàbọ̀ sórí ètò wa. Ní apá ọ̀tún mi, a ní ìyá wa Mẹ̀tọ́mi Bọ́ládé. Ìyá wa Mẹ̀tọ́mi, ẹ bá wa káwọn aráalé.
Ẹ ṣé olóòtú, ẹ kú àlejò wa. Orúkọ tèmi ni Mẹ̀tọ́mi aya Bọ́ládé bẹ́ ṣe sọ. Ẹ dẹ̀ kú àlejò wa lẹ́ẹ̀kan sí. Ẹ ṣé.
Ó dá o, ẹ̀yin aráalé, lápá àlàáfíà mi, mo ní bàbá wa Adúrójà Abọ́ládé fúnra rẹ̀. Bàbá wa, ẹ bá wa káwọn aráalé.
Ẹ ṣeun olóòtú, ọpọlọ yín ò ní dọ́bà, ibi tẹ́ ẹ ti mú ò ní tán bẹ́ẹ̀.
Àṣẹ Èdùmàrè.
Èmi náà ni ẹyẹ méjì ò gbọdọ̀ jáṣà, bẹ́ẹ̀ ni òòṣà méjì kan ò gbọdọ̀ jọ́ya. Èmi Adúrójà, Adúrójà má ṣojo, ìran akọni tó bá ṣojo lójú ogun, irú wọn lòjó ogun ń gbé lọ. Ẹ kú lé níbi gbogbo tẹ́ ẹ ti gbé ń wò mí. Ẹ ṣé, ẹ káàbọ̀.
Ẹ wò ó, ẹ̀yin aráalé, mo fẹ́ jẹ́ ká kán sí agbami ètò láì fàkókò ṣòfò rárá. Ẹni tí ò bá mọ̀wẹ̀ kó má wọ̀ o. Ó dáa, ìyá wa Mẹ̀tọ́mi, mo gbọ́ wípé ọkọ yín fi aya lé yín, ẹ̀yin náà wá ṣetán láti fọkọ lé ọkọ yín, ṣé lóòótọ́ ni?
Ẹ ṣé olóòtú. Àwọn àgbà bọ̀, wọ́n ní ká tó dá ọmọ ẹyẹ lóró, ká fi ọ̀rọ̀ ká fi ṣírò ara ẹni wò. Ohun tí ò bá lè gbà gẹ́gẹ́ bí ọkọ, má fi lọ̀ mí gẹ́gẹ́ bí ìyàwó. Wọ́n ní pọ́n mi lé kí n pọ́n ẹ lé, Ó nílé fi ń dùn.
Ẹ gbọ́.
Ó ní torí pé o jí ọkọ mi, ó lọ gbé ìyàwó kejì ká mi mọ́lé láì ṣe pé a jọ ní àdéhùn ẹ̀ tẹ́lẹ̀. Kò burú, ṣó burú ni olóòtú? Èmi náà dẹ̀ wò sùnsùn, mo lọ gbé ọkọ kejì, mo gbé ká mọ́lé lójijì. Kò sí ní tó bàjẹ́ ń bẹ̀.
Tó bá mọ́kùnrin sọ pé òun lè fẹ́ yàwó kejì, obìnrin náà kó lọ́kọ kejì, 50-50 ni, èmi support ẹ bẹ́ẹ̀. Oh. Hello, mo ń cut call yẹn ni, mo ń wo program àtọ̀ àti lọ́wọ́ jàre, program lady yẹn. Ẹ jẹ́ ká máa bọ̀ sálẹ̀, jájọ ò máa bọ̀ sálẹ̀.
Ìyá wa mẹ́tọ́ mi, ṣé lóòótọ́ lẹ ṣe bẹ́ẹ̀? Ẹ fẹ́ ọkọ kejì lọ́kọ yín? Ó dáhùn, ṣé wọ́n wá bínú?
Kí lẹ wí?
Ṣé bàbá wa ò bínú?
Bàbá wa, wọ́n ní ṣé ẹ̀ bínú? Ó náà jẹ́ bínú. Ṣé mi bínú gbà tó gbéyàwó ká mi mọ́lé ni? Ayé òjù kan lọ. Èèyàn kan lè wá máa ní èèyàn kan lára àbí pààyàn kan lẹ́kún. Ó ṣe tiẹ̀, èmi náà dẹ̀ ṣe tèmi. Kí ló dé tẹ̀ ń sọ? Bàbá wọn, ṣé ẹ̀ bínú? Dáhùn.
Olóòtú, ṣé mo lè sọ̀rọ̀?
Bàbá wa, agbami ètò láwọ̀ ẹ sọ̀rọ̀.
Àwọn Yorùbá bọ̀ wọ́n nítorí bá kún ẹja palábẹ́, tó bá di pé odò kún ẹja pòmùwẹ̀. Olóòtú, ẹ wo bí mo ṣe yàgbàdo ẹnu kalẹ̀ tí mi ò lè panu dé. Ìmọ̀lùkùtù pẹ́bẹ́ ń pẹ́ bẹ́ẹ̀rẹ̀. Ẹ wo bó ṣe ń sọ̀rọ̀. Ṣé tó bá ní kó mú obìnrin tí wọ́n fi ń yangàn, kí wọ́n mú obìnrin tí wọ́n ń pè láwọn àwọn obìnrin bíi Mọ́remí, àwọn obìnrin tá a máa ń pè tá tínú wọn ń dùn, tínú àwọn èèyàn ń dùn nílẹ̀ Yorùbá, ṣá lè dárúkọ rẹ̀?
Tó bá ní pé kán wá àwọn ọkùnrin rere, ṣé wọ ilé pẹ̀lú wọn? Ẹ́ àwọn ọkùnrin gidi tó fi ń yangàn láwùjọ tó máa ń pè wọ́n, ṣé wọ́n lè yọjú?
Nílẹ̀ Yorùbá, ọkùnrin lè fẹ́ bíi méje, mẹ́jọ, mẹ́sàn-án, iyì ni.
Kò lè, obìnrin ni mí, mo lè fẹ́ yẹ ọkùnrin tó bá wù mí, mo lè fẹ́ 30, mo lè fẹ́ 15, tó bá ṣe wù mí ni mo ṣe lè lo ara mi, kò burú.
Àwọn olóòtú jẹ́ ẹ̀gbọ́n tó ń sọ ní tẹ́tírí ìdí tí mo fi fẹ́yàwó kejì rẹ o. Ọ̀rọ̀ burúkú ló ń sọ jáde lẹ́nu, ilé tó ń sọ yóò mú làákàyè wá.
Olóòtú, ẹjọ ṣọwọ́ tó ń sọ yìí, ẹjọ ṣó mọ́pọlọ gidi wá? Ẹ bá mi bí léèrè.
Olóòtú, tí ò bá tẹ́ lọ́rùn, kó kéde kó jáde kúrò nulẹ̀ mi.
Kò jọ́, àjọ máa kọ́ ọmọ lùbọ́ nínú ilé yẹn ni. Tíyàwó tiẹ̀ tuntun tó ṣe fẹ́ tó bá ṣe ń bímọ fún ẹ, lẹ́bí náà ṣe máa bímọ fọ́kọ tèmi, gbogbo wa ṣe jọ máa ṣe yùndùn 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 nínú ilé yẹn ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Abomination.
Abomination wo? Má bàa mi sọ ọkọ tí ò ń sọ, má bàa mi sọ dáadáa.
Ẹ rí nǹkan tó ń sọ ni.
Kí ni mo sọ?
Bàbá wa, ìyá wa, a sì máa tẹ̀síwájú, ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká dókè lọ́hùn náà, ká sọ nípa àwọn tó ṣe olùgbọ́wọ́ ètò wa, Autonomous Homes and Properties. Wọ́n máa ń talé, wọ́n máa ń talẹ̀, ẹ lè bá wọn dòwò pọ̀. Ẹ wo bí mo fọwọ́ wọn sọ̀yà ní gbangba, kò síbi tẹ́ fẹ́ ralẹ̀ sí lórílẹ̀‐èdè Nàìjíríà tí ẹ̀ ní rílẹ̀, tí ẹ̀ ní rílé. Mo fọwọ́ wọn sọ̀yà. Tá a bá máa wá fi dé, a máa wá pé bàbá Mòye láti bá wa dá ṣètò yìí. Ó di dandan kárí ojútùú sí gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí.
Kò sábòye tó máa dá sí, tó máa dá sí.
Báwo máa ṣe fẹ́ yàwó lé ìyàwó mi tí àwọn náà sọ pé òun tó fọkọ lé mi? Àfi kí n má bá méjì lé ṣá, ọmọ máa dún wọn ṣá, mi ìfẹ́ mọ̀ kọ́ máa gbé bàṣúkà lọ bẹ̀.
Ẹ ló ọkọ mi, Ayọ̀lámi Àkànní, ọmọ àjọgbẹrú má jògbẹ́kọ, ẹrú ní sinmi, ẹ̀kọ́ kì í sìnìyàn. Wo, mo ti parí iṣẹ́ tèmi. I'm so tired. Ah. Time àti lọ, Ayọ̀lá. Ó dáa o, tó bá ti jẹ́ nǹkan tó fẹ́ nìyẹn.
Kúlẹ̀ o.
Ah, ọkọ mi.
Babe, ṣóúnjẹ mi ti délẹ̀?
Ah, you are welcome, my love.
Oúnjẹ mi ńkọ́?
Actually kò tí ì ready. Mo fẹ́ kí iṣu yẹn tú dáadáa ní kó jẹ́ lè jẹ́ pé iyán tí mo fẹ́ gún fún ẹ kó lè fẹ́lẹ́ bí etí.
Oúnjẹ mi ò tí ready.
No, mo fẹ́ kí.
Orí ẹ dàrú ni. O fẹ́ jẹ́ kíkí ni?
Ayọ̀lá, kí ni mo ṣe fún ẹ tó fi gbá mi létí?
Àṣé lóòótọ́ ni pé tá a bá fẹ́ rajà lọ́jà ọlọ́jà, ká wò ó dáadáa. Torí tá a bá wò ó dáadáa, a ṣèrọjà lámára. Ah, Ayọ̀lá, aláṣìíra ni ẹ o. Ṣé wọ́n gangan ò rí pàṣírà ìyàwó lóra ẹ ni?
Ayọ̀lá, ṣé mi láṣìíra? Ayọ̀lá, ìwọ náà dẹ̀ mọ̀. You called me 2 hours ago. Ó ní pé iyán tí mo máa fọwọ́ gún ló fẹ́ jẹ. Bí mo dẹ̀ ṣe kó bí iṣẹ́, mo lọ sọ́jà láti lọ get àwọn nǹkan tí mo máa ní. Mo délé, kò tí tó 1 hour. Ṣé náà ni mo ṣe, iná iná ni mo dá lọ́wọ́.
Pẹ̀lẹ́, ṣé wò mọ̀ ipá lásè tí ò bá sè lásìkò, oúnjẹ irú wọn ò kí ń wúlò ni? Àbí níbi tí wọ́n ti tọ́ ìwọ, wọ́n sọ fún ẹ pé bí ò kí ń wọnú kọ̀rọ̀ mi wọ̀?
Ayọ̀lá, tiẹ̀ náà ni mo ṣe o. Bí mo ṣe délé, mo ń sáré kìràkìtà oúnjẹ yẹn lè tètè jiná náà ni o.
Ó bá ti wá jára mọ́ jù báyìí lọ, sókó oúnjẹ mi ti délẹ̀.
Ayọ̀lá, ó mọ iṣẹ́ tí mo ń ṣe. Lẹ́yìn tí mo kó mi iṣẹ́ ni mo tún wá délé tí mo bẹ̀rẹ̀ sí ní gbé ṣúkà lọ tí mo gbìyànjú àti dáná fún ẹ.
Ìkàlẹ̀ yín èèyàn, ẹgẹ́ṣin ní kẹ́sẹ́, ẹni kó má tàpá. Don't you know an hungry man is a great madman? Look at me. Mo fún ẹ ní 10 minutes kó oúnjẹ mi fi délẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, ó mọ nǹkan tí mo lè ṣe. Idiot. Lọ ṣiṣẹ́ látàárọ̀, mo tún dé tán, màá máa jẹun nírọ̀lẹ́. Sọ mo ń sọ̀rọ̀, ń sọ̀rọ̀. A ti bí ẹ dáadáa, má jẹ́ kó oúnjẹ mi délẹ̀ in 10 minutes. Àárín nǹkan tí màá ṣe fún ẹ.
Ayọ̀tọ̀míwá, má sọ fún mi pé oúnjẹ mi ò tí ready o. Kó má lọ jẹ́ pé yà ń wú ẹ. Òrìpọ́lọ̀ ló ní pé kí n halẹ̀ mọ́ ẹ. Ká ní mi halẹ̀ mọ́ ẹ sìn kí n bá ìṣeré, oúnjẹ yìí ò ní tètè ready. Celeb, jọ ṣé kí n serve ara mi?
Má bínú.
Better. Jókòó, jẹ́ ká jẹun.
Ebi ò tí pa mí, mo fẹ́ ní kí n kọ́kọ́ lọ clean up kitchen tí mo ti dáná. Kí mi náà dẹ̀ lọ freshen up látìgbà tí mo ti dé láti ibi iṣẹ́. Mi ì tí wẹ̀. Mo dẹ̀ ní láti clean up.
Wojú mi dáadáa. No, o lè má rí, tẹjú mọ́ mi kó wò mí dáadáa. O rójú mi.
I can see you.
Oh. O ti fògùn sóúnjẹ fún mi àbí? Ok, kí n jẹ́ tán kí n gbọ̀rún lọ.
Ayọ̀lá, why would you say that? Ọkọ mi ní ìnáwó, báwo mo ṣe máa fògùn sí oúnjẹ fún ẹ? Kí ló lè tó yẹn?
Then sit down. Tó bá jẹ́ pé lóòótọ́ ló fògùn sí, jókòó kó jẹ́nu oúnjẹ. Yes.
Okay.
Better. Wọ́n dẹ̀ ní kí n rí kó kọ́kọ́ jẹ́nu ẹ̀. Kò sí rí yín sìn. Kò sí rí pé mò ń bá ẹ ṣeré ni. Mo mọ̀ pé ó lè pa mí, mò ń mú ẹ ṣeré ni. Bí ìfẹ́ ṣe máa ń rí nìyẹn. Jọ́ tó bá pa mí, ta ló fẹ́fẹ́? Àbáwọn fans tó ń tàn ẹ́ yẹn, tó ń jẹ́ kó máa rí rẹ̀ bíi star. Mo kàn ń bá ẹ ṣeré ni. Ah. Ìyàwó mi ń se ọbẹ̀. Damn.
Okay. Mo fẹ́ wọlé lọ, fẹ́ lọ freshen up.
Okay. Tó bá ti freshen up tán, kó má bọ̀ ká jẹun. Because ọbẹ̀ yìí dùn kọjá nǹkan tí èmi nìkan lè máa dá jẹ. Ah ah. Ó ń se ọbẹ̀.
That reminds me. Thank you for the slap. Ó ṣé gan ni.
Is that a slap? No, ṣé gbàjú náà ń pè yẹn? Nǹkan tí mo kàn ń bá ẹ ṣeré. Ṣé tó bá jẹ́ pé mo gbá ẹ lójú ni, ó ní ti wà lọ́sítù. Àbí wọ́n máa lè after tí mo gbá ẹ lójú ló ṣẹ̀dáná. Ó mọ̀ pé ìjà fẹ́ náà máa ń pe irú ìjà yẹn. Onílọ́wọ́. Nǹkan tó máa ń sọ ń pa ẹnìyẹn, onílọ́wọ́. Tètè wẹ̀ kó má bọ̀ ká jẹun, má jẹ́ ti rí nǹkan sìn. Mo ṣàfẹ́ kí nǹkan ṣe mí.
Òótọ́ ni pé táláìmọ̀kan èèyàn bá ń rìn létí oko, tó bá rágbẹ̀ tó ń rìn dùn fún iṣu ìgángán, wèrè láláìmọ̀kan èèyàn á pè, torí kò mọ nǹkan tágbẹ̀ ń bò mọ́lẹ̀, kò mọ nǹkan tó ń roko mọ́. Ṣé nǹkan tó ń bò mọ́ra rèé? Ah ah. Ẹ́ níwọ̀ tó jẹ́ pé gbogbo àwọn èèyàn tó ń wo ètò ẹ ló ń fi ọlá ẹ tọrọ. Ah ah. Àmọ́ ṣá o, tá a bá roko síwájú, àtúnrò sẹ́yìn kó lè dán mọ́ránmọ́rán. Èmi ò gbàgbọ́ pọ̀kọ́ ẹ ṣe gbogbo nǹkan tẹ́ sọ yìí.
Débọ́lá, ṣé mo fẹ́ parọ́ mọ́kọ mi ni? Tábínú ẹni bá rojú ẹni, À ló sọ káyé lè rí ni bú. Ṣùgbọ́n tẹ́ni tó nífẹ̀ẹ́ ni dénú, tó nífẹ̀ẹ́ ni tọkàntọkàn, tó wá súnmọ́ ni bí iṣan ọrùn, tó bá sọ̀rọ̀ ẹni, ó yẹ ká mọ̀ pé ìwà ẹni ni. Ẹ wo ẹ̀yin ọ̀rẹ́ mi, àyà mi ń já, mi ìdọ́kọ mi mọ̀ mọ́, ó jọ pé ẹni tí mo fẹ́ kọ́ leléyìí. Ó ti dàbí pé ọ̀tá mi ni mò ń bá rìnrìn àjò ìfẹ́. Ó yé mi.
Ayọ̀tọ̀míwá, jẹ́ kí n sọ fún ẹ. Ogun abínú ẹni ó ṣiṣẹ́, ogun ẹbí ṣe jàjàbọ̀nú ẹ̀, ogun ẹbí ọkọ á máa dùn jà tá a bá ní ọkọ tó fẹ́ ni dénú. Àmọ́ tí ọkọ tá à ń fẹ́ tó bá kọjú ogun sí ni, ha! Sórí balógun pa bí iná, jà bí ìjì, fẹ́ bí afẹ́fẹ́ kan kò lè bá ní jagun náà kó mókè. Ayọ̀tọ̀míwá, tó bá jẹ́ pé ọkọ ẹ̀ ń ṣe gbogbo nǹkan tó ń sọ yìí o, tó bá jẹ́ pé lóòótọ́ ló ń ṣe gbogbo nǹkan tó ń sọ yìí o, it's high time you speak up. Yes, before it's too late. Kọ́rọ̀ ìwà àtọkọ ẹ̀ kó má lọ dàbí obìnrin tó torí orógùn tó pète ogun nílé olórogún. Ha! Kò mọ̀ pé àti ogun àti ogun á máa múni láàgùn tí ogun. Ogun abẹ́lé ní ìwà àtọkọ ẹ̀ fi ń ṣeré yìí o. Bẹ́ẹ̀ ni, tó o bá dẹ̀ tètè dẹ́kun ẹ̀, ha! Àfàìmọ̀ kí ìwọ àti ọkọ ẹ̀ kíkọ má papọ̀ nínú ẹ̀ méjèèjì. Bẹ́ẹ̀ ni.
I should speak up for myself.
Yes.
How?
How? Through sincere communication. Yes. Wàá pè jókòó ni. Wàá pè jókòó ọmọlúàbí, wàá bá a sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́. Ó ṣe gbogbo èyí tẹ́ máa sọ̀rọ̀, tẹ́ máa sọ English lọ́bọ̀ lọ́bọ̀ yẹn. Wàá bá a sọ̀rọ̀ gidi níbi tí ó ti máa gbọ́. Ó ṣàní bẹ́ẹ̀ méjèèjì ṣe bára yín sọ̀rọ̀ tó ń gbọ́ tẹ́lẹ̀. Wàá bá a sọ̀rọ̀ náà ni.
Ọ̀dà tí màá wá bá sọ tó bá gbálàyé mi kọ́.
Wàá pe àwọn tó bí yín ni. Kó tètè paná ogun tó ń dá tí ó mọ̀ yìí kó tó di pápá wọn ò ní kà.
The sincere advice from your sisters. Yes.
These are my words, they come out strong. A silenced voice can't claim it right.
I got mommy. Mommy.
Mami.
Ọmọ kúlódò, ṣàlàáfíà yìí. Ẹ máa kújọ́ mẹ́ta. Ẹ máa kú ìtọ́jú ara yín.
Ààbò mọ́ mi ṣẹ́ẹ̀rẹ́ owó tọ́jú tèmi lára ìjù.
Ẹ ṣé kòun náà wàá tọ́jú wọn náà ni? Ẹ jọ ń tọ́jú ara yín ni. Ọlọ́run á wà pẹ̀lú yín. Ẹ ṣeun.
Ẹ wò mọ́ mi, ẹ kí mi lọ sókè kí n lọ drop bag yín kí wọ́n á padà wá sísàlẹ̀. Anything tẹ́ bá ti fẹ́ jẹ, ẹ kàn ní mi.
Gbogbo nǹkan tó bá ti wá fún mi jẹ pátápátá ni màá jẹ sẹ́nu mi.
Ó ṣe bẹ́ẹ̀.
Ẹ ṣeun.
Yes, ma'am. Màmá ẹ̀.
Mi má ti fẹ́ bo ẹ̀pà, ṣó fẹ́ bo ẹ̀ta ni?
Mo tún ti ro.
Wọ́n rú kẹ̀, ìjọ́ wo ni mo ṣe kúrò níbí? Wẹ̀kẹ́ bó ṣe ṣe rọ́tọ́rọ́tọ́.
Mo ti ro.
Ikùn ló ti ń yọ yìí.
Ikùn mi. Ṣé wàá okay?
Mo wà rí.
Ṣé stress yẹn pọ̀?
Ẹ kò rí bí mo ṣe bíyàwó ẹ̀ náà ló wá gbé mi.
Yeah. Màmí. Ẹ kàn fresh.
Ọlọ́ọ̀lá ọlá ẹ̀ náà ni.
Ẹ wò ọlọ́ọ̀lá wọn ni. Ọlọ́ọ̀lá wọn ni. So kí lẹ fẹ́ jẹ?
Ó ṣàtẹ̀wọ́ kọ́ fún mi lómi náà.
Ah, okay. All right. Ẹ kú rìn. Àjàmbá yín bọ̀.
Ṣé sí yíyó wà pọ̀ jù báyìí?
Ah, eléyìí ò pọ̀ mọ́, ẹ má bẹ̀rẹ̀ o.
Ẹ mo ní kí n sọ fún yín pé ṣé ẹ gbàgbé wípé ẹ máa wà ní orí ètò wa ní ọ̀túnla?
Mo ní yín lọ́kàn dáadáa.
Oh, thank you so much, ma. Inú mi dùn pé ẹni wà lọ́kàn. Ẹ wò, right away, mo ti ń send ẹ̀ sí topic yẹn sínú mail yín. Yeah, mo ti send ẹ̀. And the topic is all about domestic violence. Àjàgbìlà abẹ́lé.
All right. Èmi náà máa check ẹ nísìnyí.
Okay, mama, I expect you, ma. Thank you so much, ma. My regards to your family. Okay, ma. Oh, so thoughtful of her. Like, oh, ẹni tó bọ̀ lórí program wa lọ́túnla, wọ́n ti fi mí lọ́kàn balẹ̀ pé àwọn máa wá.
So inú mi dùn. Kọ́lọ̀ máa wá yé àdéhùn ni.
Àmì o, mo ti gbọ́ yín. Story bàbá tí ìyàwó ẹ̀ kọ́ àwọn ọmọ sá kúrò nílé ẹ̀. Mo ti send ẹ̀ sí mail yín, so kẹ́ check ẹ̀.
Oh, that. Tí má ti délé mo máa kà. Because tí mi bá kà, kò sí bá ṣe máa bá wọn dá sí. Má lè mọ̀ nípa máa gbà bá wọn dá sí. But jẹ́ ká ṣe kíá because ọkọ mi náà sì máa kó lọ ọ́fíìsì, mo dẹ̀ ní láti lọ dáná. Ó wà very important.
Ah, ó ga ọ́, Ọlọ́run ó pèsè ọkọ̀ fáwa náà.
Ìwọ ni kò ṣe kíá, kò ṣe kíá, kò ṣe kíá.
Ah, ó kún wa náà ká ṣe kí, àmọ́ pẹ̀lú gbogbo eléyìí tá à ń rí lórí ètò yìí, ìyẹn gbọ́dọ̀ ní sùúrù.
Má jẹ́ ká yẹ ẹja, Ọlọ́run máa yàn fún ẹ. My mama.
Pẹ̀lẹ́ ọkọ mi.
Ẹ kú jókòó mọ́ mi.
Ẹ ṣé. Thank you.
You're welcome. Ọkàn yín máa tutù.
Mo ṣoríire o, ẹlẹ́dàá mi.
Ah, ọkọ mi. Mo ṣoríire o, Ẹlẹ́dàá mi, Nígbà téèyàn káyọ̀ wọlé tó ní bàgbà.
Kémi náà. mo dúpẹ́ o. Ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
Ẹ káàbọ̀ fún àtàrà iṣẹ́. Dákun, kí ni ìròyìn ayọ̀ tó fa orin?
Good news. Babe, ṣo mọ contract tí mo ti ń lé látọjọ́ yìí?
Yeah.
Wọ́n ti fún mi.
Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
Oh, this calls for celebration. Okay, kí lẹ máa mú mi, kí lẹ máa jẹ, kí lẹ máa mú? Anything. Okay, mọ́.
Ọkọ mi, tó bá ṣe ń kànlẹ̀kùn ayọ̀ báyìí, Ọlọ́run á bá mi ṣí fún ẹ. Tó bá ṣe ń lù ú, mọ́ máa dùn.
I think this is better.
Gbogbo ibi tó bá wọkùnrin sí, orí á máa jáde bẹ́ẹ̀ o. Ṣóre lè ìbẹ̀rẹ̀ oore lọ́lọ́run á ṣe inú ẹbí wa. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o.
I'm so
Olomi, is that enough? Would you tell me that we still miss something? Even when it gets rough, 'cause when the heart was
Miss Ayotomiwa. Good afternoon, ma.
Oh, good afternoon.
I used to enjoy your show.
Thank you.
Please, can I have a snap with you?
Sure.
Thank you, ma.
You're welcome. Bye-bye.
Ah, àǹtí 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 ẹ̀kọ́ rè. Sọ́ọ́lẹ̀ o. Ẹ wò, mo máa ń gbádùn yín gan. Tí bá ń wò yín báyìí lórí TV báyìí, mo máa ń kọ́ yín jẹ bí rush rush báyìí ni. Ṣé lè jẹ́ kí n bá yín ya fọ́tò rẹ jọ? Ó yá nà, ó yá nà, ó yá nà, ẹ má dọ̀lẹ̀.
Hello.
Mo máa, ẹ wò, mo máa kó yín jẹ gan. Ẹ ti tó àjọ.
All right.
Ó yá nà, ó yá nà.
Kenny, nice day.
Ayọ̀tọ̀míwá, jẹ́ kí ni jẹ́ last time tí wà àtàwọn fans ẹ máa ṣòṣì tẹ́jọ́ ń ṣe. Jọ, kí ni ìtumọ̀ yẹn? Kò tiẹ̀ sí respect kankan fún mi mọ́. Èmi àti ẹjọ́ wà ń bẹ̀ yẹn, wọ́n ń lọ́mọ ẹ, ìwọ náà rẹ́rìn. Àti ẹ̀gbọ́n tàwọn tó jóbìnrin, kí ni ká ti pé tọkùnrin? Idiot yẹn náà tún dé, ó ń lọ́mọ ẹ, ẹ̀rín dẹ̀ ń pa ẹ́ láì ṣe pé òun ṣe program. Kí ló ń ṣe ẹ́ ná? Má jẹ́ kí irú ẹ̀ tún ṣẹlẹ̀ mọ́ láàárín èmi àti ẹ.
Ayọ̀lá, tí ìṣerere ẹni tó bá ti ń bí ọ̀rẹ́ ẹni nínú, ó yẹ ká fura o. Ayọ̀lá, what is the problem? Àwọn èèyàn yìí, àwọn olólùfẹ́ iṣẹ́ mi, program mi lórí podcast, àwọn nìyẹn. Why tó fi ṣe báyìí? What's the problem? Where is the insecurity coming from? Ah.
So o fẹ́ sọ pé o mọ̀ pé tí ṣe rere ọ̀rẹ́ èèyàn bá ti ń kábùkù báyàn, èèyàn máa ń kọ́ ni, right? Ṣé o gbádùn ṣá? No, mo ń sọ nǹkan tí ò right fún ẹ, o tún bá mi argue. Instead kò ṣe sorry, kò ní ṣẹlẹ̀ mọ́. Jọ, kí ló níná? Kí ló ń gùn ẹ? Kí ló já mọ́ná? Star wo ni ẹ ná? No, kankan explain fún mi. Star bo ni ẹ? Ṣé òun kọrin ni àbó ń ṣe fíìmù? Àwọn wo ló dá ìmọ̀ ká ní kò ṣe pé àwọn yẹn daft tí wọ́n gbọ́, tí wọ́n rẹ́rìn, tó ń rí bí ẹni pé àǹtí ìrè ta máa enjoy program ẹ̀. Ìwọ, mo ń bá ẹ sọ nǹkan.
No, I see. Ayọ̀lá, what is your problem? You need to tell me what is your problem. Bí ẹ kò define kí lè understand. Kí ló ṣẹlẹ̀? Ṣé o trust mi mọ́ ni? Why you feeling paranoid? Ah, ìyàwó ẹni mo jẹ́ náà, kí ló tún fẹ́ tí mi ò ṣe fún ẹ? Gbogbo nǹkan tó fẹ́ lára obìnrin pátápátá ni mo ṣe fún ẹ. Ayọ̀lá, Ayọ̀lá, ibo ló lọ? Ayọ̀lá, Ayọ̀lá.
If I give in my heart to my loving, Olomi, is that enough?
Would you tell me that wasting is something, even when it gets rough? 'Cause when I ask for some peace, you the trouble my mind. No be this kind of love I define. When I ask for some peace, you the trouble my mind. No be this kind of love I define. Olómi jọ̀ọ́, má rọra, baby, má jà, má jà, na na na. Now you be my desire, my fire. Má jà, má jà, na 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 na. Ìwọ nìkan ni mo gbé sáyà, ìwọ nìkan be my desire. Even when I walk up on the fire, I give you all, baby. Oh. Ìwọ nìkan ni mo gbé sáyà, ìwọ nìkan be my desire. Even when I walk up on the fire, I give you all, baby. Oh.
Ayọ̀tọ̀ mi wá. Mọ́tò mi dà? Mo dé ta ń sìn, mi ò bá mọ́tò mi ń bẹ̀. Where is my car?
Ó wà ní ibi tí o abandon mi sí.
Are you joking, right? You left my car out there. Like, ò ń ṣeré ni àbí nǹkan ń ṣe ẹ́?
I left it there because you left me there too. Ayọ̀lá, jọ, ṣé o sọ fún mi pé car ẹ wà important jù mí lọ?
Ṣé o.
Ayọ̀lá, má try ẹ o. O fẹ́ gbá etí mi. Bọ̀bọ́ yìí ò létí inú. I'm very sure. Nǹkan tó dẹ̀ máa jẹ́ tó máa ṣe mí láàánú jù náà rẹ nìyẹn. Because tó bá jẹ́ pé o létí inú ni, wàá máa gbọ́ tí ẹlẹ́kọ̀ọ́ òru polówó tó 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 bá fi lè gbá mi létí. Ó dá mi lójú pé ìkan nínú èmi àti ẹ, ó máa rajà lọ́wọ́ ẹlẹ́kọ̀ọ́ òru lónìí. And jọ o, Ayọ̀lá, kí ni wún mi tó yọ gìjà sọlọ́dẹ tó wá yí padà? Ẹrù ìjà kan ló ń bá o. Ó rọ tìkúnlẹ̀ àbíamọ ni kó má bàa fi ẹ̀jẹ̀ ọlọ́dẹ yílẹ̀.
Orí ẹ̀ dà? No, oh, wọn náà ti grow wings àbí? Ṣé mi èmi ló ń pọ̀fọ̀ fún?
Ah, Ayọ̀lá, no, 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 don't do this.
Mi ò mọ̀ kó ti grow wings.
Ayọ̀lá, don't do this.
Èmi ló ń bá sọ̀rọ̀ ló stress, o fẹ́ máa stress mi.
Yeah, ẹ gbà mí o! Yeah, ẹ gbà mí o!
If I give in my heart and my loving, Olomi, is that enough?
Tí màá fẹ́ parọ́ fún ẹ lókù, ọ̀rọ̀ ẹ ò yé mi mọ́. Kò ń ṣe nǹkan tí mo plan fún ni. No, kò ń ṣe irú ìyàwó tí mo gbàdúrà kí n fẹ́ ni. Èmi kàn fẹ́ ìyàwó tó jẹ́ pé òkè tí n bá jáde láàárọ̀, tí n bá máa dé, kí n bá nulẹ̀. Tí n bá jáde lọ́sàn-án, tí n bá máa wọlé, kí n bá nulẹ̀. Tí n bá sọ pé mo lọ bì kan, tí n bá ti dé lálẹ́, kí n tún bá ìyàwó mi lé, kó má ṣe nǹkan kan. Àní mi fẹ́ career woman nù lé mi. Òkè ò dẹ̀ bẹ̀ mí. Àwọn ò lè jókòó sínú ilé kó má dàbí pé ò ṣe nǹkan kan, kí n jẹ́ kó máa ṣe broadcast, ó kàn fẹ́ máa ṣe kó má dàbí pé ò ṣe nǹkan kan. Orí Instagram náà ni mo dẹ̀ allow ẹ. At the end of the day, bí tí n ti bára mi nì. Tí n bá rìn mí nílé rìn, tí n bá jáde kò ogun ni, àwọn èèyàn máa yọ fóònù ni, tí n bá máa sùn, tí n bá máa jí, wọ́n ti post ìyàwó mi. Kí ló ṣẹlẹ̀? Èmi ò láì gbogbo orú nǹkan yìí, mi ò fẹ́, kò wù mí rárá, mi ò fẹ́ kẹ́ni kankan mọ̀ kankan pa family mi.
Ọ̀rẹ́, for the fact pé o ti fún ní chance yẹn, story ti change. Yeah.
Mi get.
No, listen. All I need to tell you is get used to this.
Used to what?
Ìyàwó ẹ ti di celebrity.
Ṣé o gbádùn?
Okay, ṣé kí n ṣọ́ọ̀kì?
Sorry. Ṣé nǹkan ò ṣe é ṣá?
Kò sí nǹkan tó fẹ́ sọ tó fẹ́ dùn mí, but I would rather tell you the truth. Ṣoré mi tó ń wò yìí, I'm a die-hard fan of your wife. Yes, bí ìyàwó ẹ̀ ṣe wà yẹn, ṣorí program tó ń ṣe yẹn, ó wà educating, ó dẹ̀ wà entertaining. Ṣé o mọ̀ pé ó ti build fan base tó tóbi ni?
Kí ló ń sọ náà?
You cannot stop her at this point for the fact pé o ti gbà fún láti ilẹ̀, you just need to accept it.
Kí ló ń ṣe ẹ́? Mo ń sọ pé mi ń like nǹkan, ń sọ fún mi pé mo kí nǹkan gbà fún. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Mo ní mi ń fẹ́ star, ò ń sọ nǹkan mi. Kí là ń wí, kí ló ń wí náà?
Ẹ bọ̀, kí ni reason tí wọ́n ò ṣe like òtítọ́ ọ̀rọ̀?
Ó ti di career woman. Society dey love her, they love her craft, wọ́n like nǹkan tó ń ṣe.
Àbí nǹkan ń ṣe òun àti society, àbí wèrè jọ ni gbogbo yín? Kí là ń sọ, kí ló ń sọ? Ókè, ó dìgbà tí nǹkan bá dé bí mi àbí? Mo ń sọ fún ẹ pé mi ń like nǹkan ọ̀dẹ̀ yìí ń sọ náà, ókè kí nǹkan gbà bẹ́ẹ̀, irú ọkùnrin wo ló pè mí náà? Ẹ ọkọ lolówó orí aya ni nǹkan tèmi mọ̀, nǹkan téèyàn bá dẹ̀ ti fẹ́ o máa sọ pé mi ì fẹ́ ni. Tíyàwó yẹn ò bá lè gbà kó máa lọlé bàbá ẹ̀, má dẹ̀ fẹ́ ni tó máa gbà.
Bọ̀bọ̀, I won't stop telling you the truth. Ibi tọ́rọ̀ dé dúró yìí, kò sí nǹkan tó fẹ́ ṣe sí ju pé kó get used to it lọ. You can.
Charlie, change topic yìí.
If that's what you want,
Bẹ́ẹ̀ kó fún wa lánàá short, wọ́n lè gbé lámù à ń sìn sọ̀rọ̀ kán bá fi salt sí.
Yes.
Ó ti fẹ́ ó dàbí pé ìyẹn kọ́ tó ń ṣe é nìyẹn tó ń wọlé.
Waiter.
Hi, I'm Dr. Michael Ayorinde, MDC of Autonomous Homes and Properties. At Autonomous Homes and Properties, we pride ourselves on being a registered and reputable company with proven track records in the real estate industry. Our commitment to reliability and efficiency set us apart as a trusted partner for all your real estate needs. Whether you are looking to invest in property, seeking expert advice, navigating the complexities of real estate transactions, our dedicated team is here to guide you every step of the way. We understand the market dynamics and are equipped with knowledge and resources to help you make informed decisions. Your satisfaction is our priority. We listen to your needs and work diligently to exceed your expectations. Trust Autonomous Homes and Properties with your real estate investments. Let us help turn your property dreams into reality. Thank you.
Oh, Mr. Adams, thank you so much, sir. God bless you. Ẹ wò, tí mo bá ti dé ọ́fíìsì lọ́la, mo máa forward àwọn document yẹn sí yín. Thank you. All right, sir. Any nice night. Bye. Ọkọ mi, God has done it.
Kí ló ṣẹlẹ̀ tó ń pariwo?
Bí báyìí, o mọ agent mi tí mo sọ fún yẹn. Tí mo sọ pé ó ń bá mi try láti get àwọn platforms tó máa ra show mi. So okay, ló wá pè mí nísìn. Ó wá ní pé wọ́n ti ready láti ra 52 episodes and they are ready to pay ₦2 million each for each episode.
You don't mean it.
Yes! Ọkọ mi, congratulations to us.
Wọ́n máa fún ẹ ní ₦52 million.
Yeah.
Up front.
Yeah, ọmọ akọ fún mi ₦52 million up front fún 26 episodes. So tí má ti wá yá ètò kù, wọ́n ti máa fún mi ní.
Tó bá ti wá ṣe tán. ₦52 million again.
Yeah.
Wow. Wow.
Ọkọ mi àti lówó.
Wow.
Congratulations. Ah, baby, I'm not allowed to celebrate ẹ o.
And sorry, mind you, celeb, ó ti lówó, kò kí ń ṣe pàtí lówó, ó kò kí ń jẹ́ ti bàbá tọmọ kó má làálàá. Congratulations. Ọ̀gá, ₦52 million. Wow. That's a lot. Ah ah.
If I give in my heart to my loving, Olomi, is that enough? Would you tell me that wasting is something? Even when it gets rough, 'cause when I ask for some peace, you the trouble my mind. No be this kind of love I define. When I ask for some peace, you the trouble my mind. No be this kind of love I define. Olómi jọ̀ọ́, má rọra, baby, má jà, má jà, na na na. Now you be my desire, my fire. Maja, maja, na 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 na. Ìwọ nìkan ni mo gbé sáyà, ìwọ nìkan be my desire. Even when I walk up on the fire, I give you all, baby.
Rárá o. Now you be my desire. Maja, maja. Na, na, na.
Tí kò ń ṣe pé nǹkan tí ń ṣe mí. Àbí Àbáyọ̀tọ̀ mi wá ń lórí mi ni. Ọjọ́ wo ni mo ṣe gba contract tí mo gbà? Gbogbo kí ni kókó contract tí mo gbà? Èló ni mo rí lórí ẹ̀? Ayọ̀tọ̀ mi wá rí contract billions of naira láàrin ìṣẹ́jú kan. Àbí nǹkan tí mò ń rò ni? Ayọ̀tọ̀ mi wá ti gbá kádàrá mi fúnra ẹ̀. Ha. Oh. Okay. Alátiṣe mi màmá ti ṣara ẹ̀. Kàkà kílẹ̀ pé àṣà ni. Kò sí nǹkan tó léwu kó mọ̀ ṣe. Ó lè lówó jù mí lọ. Èmi gan gba kádàrá ẹ̀ máa lò. Àbí nǹkan tí mo kí ni ká mi ò understand. Ṣé o máa ṣe bí ọkọ nulẹ̀ yìí? Èmi á máa ṣe bí ìyàwó. Ẹlẹ́dàá mi kọ́. Irọ́. Kò lè ṣẹlẹ̀.
It's like a consuming fire that burns within without any traces.
Okay. Thank you, my soul sisters.
Èrò ọ̀run kọjá ẹni à ń fìwé ránṣẹ́ sí. Ọkọ̀ bíi rélùwéè kọjá ohun à ń wọ̀ lóko. Àjànàkú sì kọjá mo rí nǹkan fi. Tá a bá rìnrìn, ká a sọ pa àrírin. Èyí pọ̀. Ayọ̀tọ̀míwá. Ọwọ́ oníre ni ire dá a sí. Ire tó wọlé tọ̀ ẹ́ wá yìí kò wá ní bọ́mọ ẹ lọ́wọ́. Sisterhood is proud of you. I'm so proud of you. Congratulations, dear.
Thank you, girls.
Bọ́ládé, tá a bá ń kí orí inú, ẹ jẹ́ ká máa kí títa náà. Torí tí orí inú bá gbé ní títí ta ò bá gbé ní ńkọ́? Ẹ jẹ́ ká kí onínúure tí ó rore roni, ká kí alábàárìn tí ń bá ní rìn débi ọ̀la, torí tó bá takú lọ́nà, ta ló fẹ́ mú sí i? Ká yíká ọ̀tún, ká yíká òsì fún ọkọ rere tó ṣe èjìká tí ò jẹ́ kẹ́wù ó jábọ́ fún ìyàwó. Ayọ̀ọ́lá ni mo kí kú oríire fún àǹfààní tó fún ìyàwó ẹ̀ láti máa tẹ̀síwájú, torí ọkùnrin tó bá ń dí ìyàwó ẹ̀ lọ́wọ́ láti ga kì í ṣọkùnrin gidi.
Babe, kí ló ṣẹlẹ̀?
Kí ni ìtumọ̀ gbogbo rubbish?
Kí ni?
Ọ̀rọ̀ nu ilé mi ń sìn ti di nǹkan tí wà táwọn ọ̀rẹ́ ẹ̀ tẹ́ǹtébù tẹ bẹ̀rẹ̀ sí ní discuss lórí ẹ̀.
Ah, come on. Ayọ̀lá, ó ṣàrí pé àwọn ọ̀rẹ́ mi celebrate mi ni now.
Kí ló fọ́ ni? Òun kí o sọ pé òun rẹ́rìn. Kí ló ha ẹ lẹ́nu? Àwọn ọ̀rẹ́ ẹ̀ wọ́n celebrate ẹ lélẹ̀.
Wọ́n celebrate, ó ṣàrí pé wọ́n lọ́ yìn, wọ́n lọ́ sọ pé.
Kí ló fi yìn mí? Oh, o ti lówó lójú ara ẹ̀ àbí? No, o ti ní change, o ti wá ń gùn ẹ̀ ń sìn. Jọ, kí ló níná? Èló ló kó jọ? Kí ló ṣe tó ń ṣe babe, tó ń ṣe babe?
Ọkọ mi.
Lẹ́nu pé owó wọlé tí ò tí tó jọ́ mélòó. O ti bẹ̀rẹ̀ gbéraga sí mi, right?
Ah, Ayọ̀lá, stop, come on.
I should stop. Mò ń sọ̀rọ̀, tún control mi nínú ilé mi pé.
No, I didn't mean it that way. Mo mean pé kó like kó.
Ṣé o mọ̀ kó fẹ́ máa pariwo mọ́ mi?
No, Ayọ̀, báwo ṣe máa pariwo mọ́ ẹ? Mo kàn fẹ́ try láti ṣàlàyé fún ẹ ní pé àwọn ọ̀rẹ́ mi pè mí, wọ́n dẹ̀ ní láti congratulate me, wọ́n dẹ̀ tún yìn ẹ́, wọ́n tẹ̀ really appreciate effort ẹ pé wà you've always been there for me, like you wan support me.
Look at you. Ó dùn mí pé kò sẹ́ni kankan tó ń record ẹ kó wá wo bó ṣe ń fègbéraga bá mi sọ̀rọ̀. Lẹ́nu ìgbà tó wọ́ wọlé ń sìn, wo bó ṣe ń gbéraga. No, ṣé o mọ̀ pé bẹ́ẹ̀ náà la jáde tó wọlé tà wọlé tó ní òkè o fẹ́ celebrate, o fẹ́ kán wá celebrate ẹ, at the end of the day o ń ṣègbéraga ń bẹ̀ yẹn, o bẹ̀rẹ̀ sí ní ọ̀dà gbogbo nǹkan. So tó bá jẹ́ pé mi ni mò ń náwó mi, Ìwọ ló máa bá mi order mẹ́ẹ̀, àbí?
Babe, láìláyé ó fọ́ọ̀nì débi pé sórí gbogbo nǹkan tààrà lọ́jọ́ yẹn, mo kàn àwọn ọ̀rẹ́ mi gan, mo sọ fún wọn pé ATM ẹni mo fi sanwó, kò sẹ́ni tó mọ̀ pé mi ni mo sanwó fúnra mi.
Sórí pò daft. Kí lẹjọ sọ débi pé ATM mi ló fi sanwó, tó bá jẹ́ pé lóòótọ́ ló jẹ́ pé o rò pé èmi ni mo sanwó?
No, mo kàn fi bùgá sí wọn pé ọkọ mi.
Sórí pò gbádùn. Ọ̀rọ̀ nínú ilé mi ẹ̀ ń sọ. Tó bá jẹ́ pé lóòótọ́ èmi ni mo sanwó, ṣó ṣe need láti pa àwọn ọ̀rẹ́ pé ATM ọkọ mi gan ni mo fi sanwó? So kán lè rò pé ó ṣe transfer owó ẹ̀ sí mi, àbí?
Ayọ̀, o ti ń take ọ̀rọ̀ yìí too far. O ti ń take it too personal. Ayọ̀lá, kí ló fẹ́ kí n ṣe fún ẹ? Ayọ̀, Ayọ̀. Ah, kí ló fẹ́?
O ti béèrè lọ́wọ́ mi sìn. Kí ni mo fẹ́?
Yes.
Mo máa wá sọ fún ẹ.
What is it?
Nǹkan tí mo fẹ́, ọkùnrin ni mí.
Ah, yeah, you are my husband.
Ọkọ dẹ̀. What?
You are my husband.
Thank you. Ọkọ dẹ̀ lólówó orí aya.
Yes.
Ìgbà tí mo fẹ́ fẹ́ ìyàwó tó wù mí láti fẹ́ kọ́ ni. Ìyàwó tó wù mí láti fẹ́ tí ò ẹni tí ò ní ṣiṣẹ́ rárá ni. Yes, ìyàwó tí mo fẹ́ fẹ́ kó má ṣiṣẹ́ àtọ́làtọ̀, kó kàn wà nínú ilé, torí mi ń gbàdúrà kí ìyàwó mi lówó jù mí lọ. Yes, ojú tó fi wò mí yẹn gangan náà ni mo expect mọ̀ pé ó máa yà ẹ́ lẹ́nu because ó wò pé ó máa lówó jù mí lọ ni. Kò possible, ó lè wà successful jù mí lọ nínú marriage yìí. Kò possible. Tí ò bá ti tẹ́ ẹ lọ́rùn, máa fi mí lẹ̀ ni. Nǹkan tí mo fẹ́ ń sìn ni pé má ṣiṣẹ́ mọ́. Fúnra ẹ ló bẹ̀ mí. Mo sọ fún àjọ ní conversation yìí pé mi ò fẹ́ kó ṣe nǹkan kan.
No, where is this coming from? Why would you tell me not to work and kí n má ṣiṣẹ́? Ayọ̀lá, people love this. Sorry, I love what I'm doing. I enjoy it. Àwọn èèyàn nífẹ̀ẹ́ mi, wọ́n nífẹ̀ẹ́ nǹkan tí mo ṣe. They love my podcast. Ayọ̀lá, you should love this too. Ó yẹ kó support mi ní kó wò pé ìyàwó àwọn èèyàn appreciate effort. Àwọn èèyàn love nǹkan tí ìyàwó ẹ̀ ṣe. You should be proud of me. You should be proud. You should be able to tell the world, this is my wife. Tell the world this is.
Are you alright? Lẹ́yìn tí mo sọ nǹkan tí mo sọ tó ń sìn, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ka poem. Kí ló ṣẹlẹ̀? Èmi ni mo nínú ilé mi o. Àwọn àgbàlagbà dẹ̀ bọ̀ wọ́n nínú ilé èèyàn lèèyàn tí máa ń jẹ̀kú tí onídodo. Ọkọ ni mí, o get. Gbogbo nǹkan tó bá ti fẹ́ máa béèrè lọ́wọ́ mi. Mo fẹ́ kó di liability sí mi lọ́rùn. Gbogbo what?
I don't want to be a liability.
Nǹkan tí mo fẹ́ nìyẹn.
I can't.
Nǹkan tó wù mí nìyẹn. Máa béèrè gbogbo nǹkan tó bá ti fẹ́ máa ṣe fún ẹ. So tí ò bá ti wá tẹ́ ẹ lọ́rùn, fínú lẹ́mílẹ̀. O ti gbọ́, ò lè wà successful jù mí lọ. Kò possible, ò gbọ́dọ̀ lówó jù mí lọ. Mo ò ní ṣiṣẹ́ mọ́. Tá bá wá jọ sọ, tí n bá ti gbà kó máa ṣe. Tó bá ti ń sùn, tó bá ti ń jí, máa gbàdúrà, mo kàn ń ṣiṣẹ́ ni o. Ẹlẹ́dàá mi má jẹ́ lówó jọkọ mi lọ. Máa sọ. Kí ló ṣe ń sìn? O fẹ́ tàka torí pé mo sọ pé kẹ́lẹ́dàá ẹ má jẹ́ kó lówó jù. Ṣé o gbàdúrà kó lówó jù mí lọ? O lè wà successful jù mí lọ o. Kò lè work láàrin èmi àti ẹ o. Jẹ́ kó wọlé sórí ẹ, gbogbo nǹkan tó bá wù kó mọ̀ ọ́ ṣe kò lè work.
Jealousy is like a consuming fire that burns within without any traces.
Ayọ̀tọ̀míwá, ewúrẹ́ ń gbọ́kun ẹmọ ẹ̀ kó má mọ̀. Àgùntàn náà ò ní gbọ́gbẹ́ ọmọ ẹ̀ kó má mọ̀. Abẹ́ ọmọ wa ní gbọ́gbẹ́ ọmọ ẹ̀ báyìí kó má lè sọ pàtó ìgbà tí inú ọmọ ẹ̀ ń dùn àti ìgbà tí inú ọmọ ẹ̀ ò dùn. Sọ fún mi, irú abẹ́ ọmọ wo gan-an ni mí tí n bá ní mi ì mọ̀ ìgbà tí inú ọmọ mi ń dùn àti ìgbà tí inú ọmọ mi ń bàjẹ́? Nǹkan tó bá ń ṣe ẹ́ gan-an, òun ni kó sọ fún mi. Bó tiẹ̀ ṣe lè hùn kó kéré kó mọ, èmi náà ṣàlọ́gbọ́n dẹ̀ lórí tí mo lè fi kọ́ ẹ. Ayé yìí ò ṣáà ṣe é dágbé la ṣe ní ká máa gbára wa mọ̀ràn. Àbò tí wàá lókè mi lẹ́yìn ọ̀run ni.
Màmí, inú mi ò dùn. Ìkorò ni lójoojúmọ́. Ṣòkòtò mi tó ń ṣiṣẹ́ àárọ̀, ó ti wá dàkísà kánú oko. Mi ò rí bí táṣeyọrí ìyàwó tí ń bọ́kọ nínú. Ìpayà àtòjọ ni mo fi ń gbé pẹ̀lú Ayọ̀lá. Màmí,
Ó ti sú mi.
Ayọ̀tọ́míwá ọkọ mi, ṣàánú mi. Ọlọ́run ò ní pẹ́ lẹ́kún, ó ti tó. Wo, ọ̀rọ̀ kì í tóbi báyìí ká fọ̀bẹ bò ó. Tó bá ṣe jẹ́ gan-an báyìí ni kò sọ fún mi. Kí ló ṣe fọ́kọ ẹ̀ gangan?
Màmí, kì í ṣe kókó fáyọ̀ọ́lá o. Kò kàn sí nǹkan tí mo ṣe tí mo mọ̀ ṣe mọ́ ni. Kò yé mi.
Ayọ̀lá ọkọ mi, Ọlọ́run ò ní pa ẹ́ lẹ́kún. Ọlọ́run ò ní pa ẹ́ lẹ́kún. Sórí báyìí, igi tí Ṣàngó bá pa lápàyà sínú igbó, ẹ má jẹ́ ká tí ì dá Ṣàngó lẹ́bi o. Ẹ bá jẹ́ ká béèrè lọ́wọ́ igi pé kí ló ṣe fólúkòso. Ayọ̀tọ́míwá, lẹ́ẹ̀kan sí láàárín èmi àti ẹ, kí ló ṣe fọ́kọ ẹ?
Màmí, gbẹ̀mí mi jẹ́ ní. Èmi mi ṣe kókó fáyọ̀ọ́lá o. Mi ṣe kókó fáyọ̀ọ́lá o.
Ọlọ́run ò ní pa ẹ́ lẹ́kún. Ayọ̀tọ́míwá ọkọ mi, wọ́n ní ajá tó bá tọ́ báyìí la fi ń dẹgbó. Ẹni tó bá jùyàn lọ, a máa ń fọ̀rọ̀ lọ ni. Bí gbogbo ọ̀rọ̀ yìí ṣe wá rí, ǹjọ́ ti fi tó ìyọkọ ẹ létí?
Màmí, mo ti fi tó wọn létí o.
Kí ni wọ́n wá sọ?
Mo rí kankan ṣe sí mi.
Ó dáa, alátiṣe ló máa ti ṣe ara ẹ̀. Èmi máa wáyè máa wá sọ́dọ̀ yín o, nítorí mi lè lajú mi lẹ̀ báyìí kí tàlùbọ̀ kó wọ̀. Tó bá ti di weekend báyìí, màá wá lẹ́yìn. Màá wá lọ́jọ́ 2 sọ́jọ́ 3. Màá fi mú mi fílẹ̀. Màá mọ nǹkan tó lè fà á tí gbogbo eléyìí fi ń ṣẹlẹ̀. Ọlọ́run á dẹ̀ bá wa wá solution sí. Ọkọ mi ò ní dààmú, ò ní ké, ò ní rògbòn ẹkún.
Ọlọ́run gbà mí, má jẹ́ káráyé rí mi mú. Èdùmàrè wò mí o, ọ̀rọ̀ mi dọ̀wọ́ rẹ.
Ayọ̀lá bàbá mi, ìwọ ni mo wá rí o. Níwájú Ọlọ́run tá a gbọ́dọ̀ pè jẹ́rìí rọ́, ìyàwó ẹ̀ ò sọ nǹkan kan fún mi, kò rojọ́ fún mi. Èmi fúnra ara mi báyìí ni mo ṣàkíyèsí pé inú ẹ̀ ò dùn. Ìgbà tí mo wá tẹnu ẹ̀, tí mo tẹ̀ sọ́tún, tí mo tẹ̀ sósì, ó wá jẹ́ kí n mọ̀ pé o ò fọkàn òun balẹ̀ nínú ilé. Ó jẹ́ kí n mọ̀ pé òun kanra mọ́ òun. Bẹ́ẹ̀ ni, ẹ̀ tóun bá tiẹ̀ dẹ̀ wá ń ṣe bí obìnrin, ó yẹ kí ìwọ ṣe bí ọkùnrin. Pàápàá ó tún jù ú lọ. Ayọ̀lá jọ̀ọ́, anything tí ò bá ṣe fún ẹ, mo fẹ́ kó bá mi dáríjì, mo fẹ́ kó sọ nǹkan tó ṣe fún ẹ.
Ẹ ṣeun. Ẹ pẹ́ fún wa mọ́.
Àmín.
Kò kúkú ṣẹ̀ mí lẹ́ṣẹ̀ méjì ju ìwà gbéraga tó gbéwọ̀ bí ẹ̀wù tó ń wù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo rò pé owó díẹ̀ ti wà lọ́wọ́ ẹ̀. Bóyá kí n dẹ̀ sọ pé wọ́n bá change tó ń rí àtàwọn fans ẹ̀ tó wà ń ta tó ń kí yẹn, ìyẹn ló jẹ́ kó sọ̀bàjẹ́ dẹ̀wù, kó bẹ̀rẹ̀ sí ní gbéraga sí mi. Èmi ò dẹ̀ nígbà because níbi tí mo ti wá, ọkọ lolówó orí aya. Mọ́mì mi ò ní gbà o. Gbogbo nǹkan tó bá wù kó mọ̀ ṣe, ó máa tẹríba fún mi ni.
Àǹtí, ṣé o gbọ́ nǹkan tọ́kọ ẹ sọ? Mo rán ẹ lọ sí school kó lè dòmìnira rẹ ni o. Mi wàá mọ̀ nǹkan tó wá ṣe ẹ́ tí ìgbéraga wá wọ̀ ẹ́ lẹ́wù báyìí, tó fẹ́ sọ̀rọ̀ ẹ di sórí bẹ́ńbẹ́ sọ́kọ. Tó bá tiẹ̀ dẹ̀ wá lówó kan tó ń gùn ẹ̀, ọkọ ẹ ní pé ìtẹríba ẹ̀ gangan lòun fẹ́, and you must give him. Kí ló wá dé? Kí ló tí ì dá? Owó kí ló tí ì ní tó wá ń ṣe báyìí fọkọ ẹ̀? Mi ì mọ ibi tó ti rí wà pàlàpàlà báyìí o. Torí Ọlọ́run bàbá mi, má bínú.
Ẹ ṣé mọ́.
Má bínú. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ ni, má bínú. Ọmọdé ló ń ṣe, bá mi dáríjì. Kí ìwọ náà ṣe bí àgbàlagbà, kó bá mi tọ́ sọ́nà, kó ṣe bí bàbá fún. And I want you to take care of her. I want you to support her. I want you to encourage her. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí ìwọ náà wá ṣe bí ìyàwó gidi lọ́ọ̀dẹ̀ ọkọ, kó fọkọ ẹ lọ́kàn balẹ̀.
Yes ma.
O ṣé bàbá mi, o ṣé.
Ẹ má bínú mọ́ mi, ṣé kò ń ṣe pé ó ń sọ fún yín pé mi ń fóun ní peace of mind?
Ah, kò sọ bẹ́ẹ̀ o. Mo kàn tún sọ ni, mo ń bẹ́ẹ̀ ni. Ìwọ náà dẹ̀ bẹ̀ ọkọ ẹ. Ah, nǹkan tọkọ ẹni bá ṣàfẹ́ la máa ṣe. Má bínú.
Mo ti gbọ́ màmá mi. Ẹ ṣé màmá.
Má bínú bàbá mi, o ṣé o.
Mo ti gbọ́ màmá mi. Yeah, èmi náà ti gbọ́. I'm sorry too.
Kò tọ́pẹ́ o.
Ayọ̀lá ọkọ mi, akiri kọfà ṣàgbà gbélé kọfà o. Ohun ojú mi ti rí, ó ṣàgbà kí lójú mi fẹ́ rí. Ṣé tó o bá gbọ́n jù mí lọ, ṣó o gọ̀ tó mi ni?
Màmí, mi sọ pé mo gbọ́n jù yín lọ, but ìyàwó mi ò lórí mi. Yes.
Ìyàwó ẹ̀ ò lórí ẹ̀? Kò lórí ẹ̀ bó ṣe sọ. Tí ò bá lórí ẹ̀, ó sì jẹ́ pé gbogbo ẹ̀tọ́ tó yẹ kí ìwọ máa ṣe nílé gẹ́gẹ́ bí ọkọ, ìyàwó ẹ̀ ló ń ṣe, àbí? Àwa méjì sásọ sínú òrùn, tálákọ̀ọ́kọ́ gbẹ, tẹ́lẹ̀kejì ò gbẹ. Ta ni ò mọ̀ pé alákọ̀ọ́kọ́ títí ẹgbẹ́ yẹn ti dọ́gbọ́n kan sí títí ẹ̀ lásán ẹ̀ fi gbẹ?
Ẹ jọ̀ọ́, ta ló sọ fún yín pé mi ò ṣojúṣe mi gẹ́gẹ́ bí ọkọ nulẹ̀?
Ṣó ń ṣe?
Mò ń ṣe ojúṣe mi gẹ́gẹ́ bí ọkọ nulẹ̀.
Ó hàn sí ẹ lára pé òun ṣojúṣe gẹ́gẹ́ bí ọkọ. Ó hàn sí ẹ lára báyìí ni. Ẹni tá a nà lọ́jà láàrin èrò lọ́rọ̀ ẹ tó fọ́ sẹ́rìn, tó wá dé kọ̀rọ̀ tó ń sunkún, ta ló ń tàn? Ṣó ń tan rẹ̀ ni àbò ń tan ẹni tó nà án? Mi máa ń ṣọmọ kékeré mọ́. Ojú mi máa rí i. Mo máa mọ nǹkan tí mò ń sọ. Ìyàwó ẹ máa rí ṣe jù ẹ lọ. Ayọ̀lá, ìyàwó ẹ ti lórí ẹ.
Màmá, mi ò ní subscribe sáìdí pé ìyàwó mi lórí mi. Fine, olówó, bọ̀ ó ń ṣiṣẹ́ dédé ló ṣe ní gbogbo owó tẹ́rí pó nìyẹn.
Ọlẹ́niwọ́.
Màmí, mi ò sọ pọ̀ lẹ́ni mi, bọ́ Ọlọ́run ló fàlùbáríkà síṣẹ́ àgbẹ̀ tó fi rérè oko jẹ. Ṣé rí nǹkan tó ń dùn mí nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, òun ni pé ìyàwó mi lówó jù mí lọ. Ẹ jọ̀ọ́, ìyàwó mi ṣe máa lówó jù mí lọ?
Ṣé bí nǹkan tí mo sọ fún ẹ náà nìyí? Ṣé o wá rí wípé wọ́n ti fi nǹkan ṣe ẹ́? O ò notice wípé wọ́n ti gbéwò ẹ̀ látẹ̀yìn. Wo.
Wọ́n gbèrú mi látẹ̀yìn.
Fẹ́mi àti wọ́n lẹ́ o. Alátiṣe mi báyìí, á máa ti ṣe ààrẹ.
Ta ló gbèrú mi látẹ̀yìn?
Ṣé o rò rí ẹ ni?
Kí ni?
Oṣù kára bàtà tí wọ́n dì lé ẹ lórí rèé. Ohun rèé tó ń fọwọ́ kàn yìí.
Ẹ̀ ń róṣùkà lórí mi báyìí.
Bẹ́ẹ̀ ni, ìwọ ò lè rí. Àwa tá a bá lójú inú nìkan la lè rí òṣùkà tó wà lórí ẹ yìí.
Ẹ bá mi yọ kúrò, ẹ bá mi yọ òṣùkà kúrò lórí mi.
Kí ni mo wá ń ṣe? Mo ti tẹsẹ̀ bọ̀ báyìí. Wo òṣùkà tán gbélé ẹ lórí, màá gbé sọ̀kalẹ̀. Mí ní gbé sọ̀kalẹ̀ nìkan, màá gbé lórí ẹ, màá gbé padà sórí wọn. Sórí, mo gbọ́n tán, ọmọ Ọlọ́fin ló ń ṣe. Mo mọ̀ tán, ọmọ Ọlọ́fin ló náà ń ṣe. Èèyàn wa ní gbọ́n títí kó gbọ́n kọjú Elédùmarè tó dá gbogbo wa sáyé lọ. Sórí níbi tí ìwọ àti ọmọ ẹ bá fi àkàrà jẹ̀kọ pọ́n nǹkan dé, á jọ béèrè lọ́wọ́ èpìnì ni. Sórí ọmọ ẹ tó ní ọwọ́ ọmọ mi ò ní kọjú orí ni, tí ò bá jáwọ́, á kú bí ajá ṣe ń kú tòǹtò gbòòrò ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ìṣẹ̀dá mi kọ̀, ẹlẹ́dàá mi kọ̀, jẹ́ n sọ kinní kan fún ẹ. Ẹ̀lúùlù tó bá fẹnu fa òjò báyìí, orí ara ẹ̀ ló ń fà lé. Jẹ́ wá sọ fún ẹ, ẹni tó ń lọ sí Ìgbẹ́tì tó wá fòwú tó fi nùdí, kò yẹ ká gbérú ẹni bẹ́ẹ̀ ṣe pé, nítorí pé bó pẹ́ bóyá irú wọn máa ń pọ́n láṣọ ni. Gbogbo èpè tó ń ṣe látàárọ̀ yẹn tí wàá tọmọ ẹni o, kò ń ṣe tèmi. Bẹ́ẹ̀ ni, ibi tó o bá di ọmọ ẹ sí báyìí ni kò lọ tú, nítorí pé ọ̀ràn tí ò ń ṣe tèmi àtọmọ mi ló ń dìbò wá lọ́rùn, kò yá lọ tú wọn.
Ọ̀rọ̀ ẹ ti yé mi, àṣírí ẹ̀ ṣẹ̀ṣẹ̀ tú sí mi lọ́wọ́ báyìí. Ìwọ ní ẹnu láti sọ gbogbo nǹkan tó ń sọ ẹ̀ sí ọmọ mi, ọkọ ọmọ tiẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Wò ó, èmi rò pọ̀ rẹ̀ ni ìmọ̀ pọ̀tà ni ẹ, àmọ́ lélẹ̀ ìtọ́ àpò kò sí àtẹ̀mí àti ẹ àti ọmọ ẹ, àjọ tí ẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà ni.
Wò ó, a ti jọ gbé pẹ́rẹ́gí kaná báyìí, ká máa wá sè lọ lókun. Ṣé wo mọ̀ pé àìfọ̀sánṣeré ẹyẹ ẹ̀gá ọmọ tèmi ló mú kó nílé lórí? Nítorí pé ìbùkún Ọlọ́run ló mọ́ ọmọ tèmi là láì fi làálàá kùn. Mi ìmọ̀ pọ́mọ́ mi ti nọ́kọ láginjù báyìí. Èmi gan fúnra mi ti wá dànù ẹbọra.
Ta ló sọ fún ẹ pé ò kì í ṣe bọra? Ta ló sọ fún ẹ pé inú igbó gan kọ́ nìwọ gan gbé? Ilé tó wà nílẹ̀, èmi àti ẹ tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà ni.
Ọ̀rẹ́, ṣé kí n má tàn ẹ́? Tọ́rọ̀ bá ti dé level tó wà nílẹ̀ yìí, kì í ṣojú lásán mọ́.
Mi mọ̀ pé ìwọ náà máa sọ bẹ́ẹ̀ orí ìkẹ́. Because kí ni reason tí mọ́mì ẹ̀ àti mọ́mì Ayọ̀ọ́lá ṣe máa máa jà? Instead kan máa wá bẹ́ẹ̀ ṣe máa wà nírẹ́pọ̀.
Àwọn ìyá méjèèjì wá sọ ọ̀rọ̀ àwọn ọmọ di kí ọlọ́mú gbọ́mú ẹ̀. Ah!
Sórí bó bá dẹ̀ ṣe ń bá báyìí lọ, àfàìmọ̀ kan má ṣàṣírà wọn o.
Ẹ wo, nǹkan tó ń bà mí lẹ́rù gangan ló ṣẹ̀ṣẹ̀ mẹ́nu bà yẹn. Because màmí ní ìyá tó bí èmi o, tó dẹ̀jẹ̀ lé mi lórí o, màmí ò lè tójú bọlé o. Àmọ́ ìyọkọ mi, ẹ̀rù ẹ̀ ń bà mí. Ẹsẹ̀ ìyọkọ mi gùn gan ni o.
Wisdom, mọ́mísì tí ẹ ò lè tójú bọlé. Dey play. Wo, tó bá ti di ọ̀rọ̀ abiyamọ, tó di ọ̀rọ̀ ọmọ sí ìyá, kò síbi tí abiyamọ ò lè tẹsẹ̀ bọ̀. Kí ló ń sọ yìí?
I agree, I agree, I agree to that.
Màmí.
Uh-uh. Dey play, mami.
Okay. Màmí, ọ̀dà. Kí lẹ́yìn méjèèjì wá ń suggest pé kí n ṣe?
Nice one. Sórí fún èmi o, nǹkan tèmi máa sọ fún ẹ ni pé wàá make sure pé àwọn méjèèjì rẹ́ pọ̀ ni o. Bẹ́ẹ̀ ni wọ́n gbọ́dọ̀ rẹ́ ẹ̀. Wàá wá wọnú yàrá ìyá ọkọ ẹ lọ, wàá lọ pẹ̀tù sí nínú, wàá wá gba ọ̀dọ̀ mọ́mí ẹ lọ, wàá lọ pẹ̀tù sọ́wọn lọ́kọ. Wọ́n gbọ́dọ̀ rẹ́ pọ̀ o, wọ́n ò gbọ́dọ̀ jà túká o. Tó bá fi lè jà túká. Ṣé bó ṣe ń sọ pé inú ilé yẹn ó ń gbóná, àbí kí ni òyìnbó tó lò lẹ́ẹ̀kan yẹn, ó ń gbóná ọmọ ẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Tó bá bẹ̀rẹ̀ iná yìí inú ilé yẹn, ó máa gbóná ju ti tẹ́lẹ̀ lọ.
Wíkẹ́, stop. Wíkẹ́, inú ilé yìí ò gbọ́dọ̀ tún gbóná ju bó ṣe ń gbóná báyìí lọ. Mi ò ní lè withstand ẹ o. Kò gbọ́dọ̀ gbóná ju bó ṣe ń gbóná báyìí lọ.
You know me, I will say the truth now. Mi ní gba kọ̀lọ̀kọ̀lọ̀ bẹ́ẹ̀ sọ, mi ní gba short cut. Màá sọ direct ni. Màá wà very blunt with you because why should I lie to you?
Swing into Action.
I can't. You sort it out.
Into action.
Abẹ́rẹ́ tẹ̀lé mi lọ ni.
Eh?
Bóyá wọn máa tẹ̀lé ẹ.
You say? You say what?
Ká tiẹ̀ sọ pé lè ṣé ìwọ lè tẹ̀lé mi lọ.
Ṣé mo ti déwájú ẹnu ọ̀nà ẹ, mo fẹ́ wọlé gan, ọkọ ẹ ti ṣílẹ̀kùn.
Àyẹ̀ ń já ẹ.
Aláyé fi mí lẹ́jọ́.
Ó ti sú mi kí n má parọ́.
Pẹ̀lẹ́ o.
Ó ti sú mi o. Ọkọ mi, ìfẹ́ mi. Ayọ̀lá, ìfẹ́ mi, ayọ̀ mi, ìdùnnú mi.
What is it now?
Ó dẹjọ́ má bínú sí mi. Mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ ni. Ọkọ mi. Ọkọ mi. Ayọ̀lá, kí ló fẹ́ kí n ṣe? Ọkọ mi. Just name it. Anything. I just want this marriage to work. Ọkọ mi, jọ̀ọ́. Mo fẹ́ kí ìdùnnú àtayọ̀ kó padà sínú ìgbéyàwó wa. Mo fẹ́ kí fọkànbalẹ̀ kó jọba. I can't continue like this. Ẹ̀mí mi ò gbé. Ó dẹ̀ jọ̀ọ́. Eh, Ayọ̀lá. Ọkọ mi, ó dẹ̀ rántí ọjọ́ tó kọ́kọ́ pàdé mi. You know how much you love me.
Ti gbọ́.
Anything tó bá fẹ́, kí ló fẹ́ kí n ṣe? Kí ló fẹ́ kí n ṣe?
Ó sọ pé nǹkan tí n bá fẹ́ kó ṣe, ó máa ṣe.
Ayọ̀lá, so far tí ayọ̀ bá ṣáà máa jọba nínú ilé wa, tí ìdùnnú máa padà wọ àárín mi àti ẹ.
Ó fẹ́ kí peace reign nínú ilé.
Yes.
Gbogbo owó tó wà lákàntì ẹ̀, mo máa forward ẹ̀ sí account mi, ṣe transfer sí account mi. Mo mọ̀ pé Ò ní lè ṣe ṣebí wọ̀ ni reaction tí mò ń dúró dè náà ni. Mo mọ̀ pé ó máa ṣe háà, mo mọ̀ pé ó máa sọ fún mi pé ò ṣe.
No, rárá, Ayọ̀.
So kí ló ń disturb mi fún? Kí ló ń sọ fún mi pé ẹni pé gbogbo nǹkan tó bá ti fẹ́ kí n ṣe, ó máa ṣe?
Ayọ̀, ṣe no, ọkọ mi, no, Ayọ̀lá, ọkọ mi, ṣe bó ṣe fẹ́ nìyẹn?
Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Tó máa jẹ́ káyọ̀ jọba nílé wa.
Bẹ́ẹ̀ni, yes, kò dẹ̀ ṣe yẹn nìkan.
Kí tún ni?
Ẹ̀hẹ́n. Iṣẹ́ podcast tó ń ṣe yóò máa stop ẹ̀. O máa stop ẹ̀, ò ní ṣe mọ́.
Ayọ̀lá.
What is it?
You know how long it took me to build this brand? Kí n tó bá àwọn fans mi gádà, káwọn tó bẹ̀rẹ̀ sí ní tẹ́tí gbọ́ mi. Ayọ̀lá, I started from the scratch. Èèyàn kan, méjì, mẹ́ta, mẹ́rin ló dọ̀pọ̀ èèyàn mọ́ mi lọ́wọ́.
Ẹ mú kan nú èmi àtàwọn fans ẹ̀. Dandan kọ́ ni kí marriage work now. Nǹkan tí mo fẹ́ ni mo sọ. Nǹkan tó bá dẹ̀ wù ọ́ náà ni kò ṣe.
Ayọ̀lá, òde jọ. Sweat, sleepless nights, mi sweat. Ọkọ mi, ìyá Ayọ̀, Ayọ̀, ọkọ mi ò dé jù náà.
Kí ló fẹ́ gangan? Nǹkan tí mo fẹ́ lèmi sọ yẹn.
Ayọ̀lá, òde jù náà.
Kí ni gbogbo orí eléyìí sí? Èwo lẹkún bí egbére? Ṣé kí n tún má lè sùn nínú ilé mi?
Ayọ̀lá, òde jù
Ṣé òun fìbẹ́ ni pé gbogbo ẹkún tó ń sun máa jẹ́ kí n sọ pé kí n change mind mi ní no?
Ayọ̀lá, I want to feel my husband and I miss you. Ayọ̀lá, okay, ọkọ mi, ó dá, ṣé nǹkan tó fẹ́ nìyẹn?
Yes.
Nǹkan tó fẹ́?
Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Ayọ̀lá, ó dé ní máa bínú sí mi mọ́, ó ní máa bá mi jà, ó ní máa kọ́ra mọ́ mi mọ́.
Yes, tó bá ti ṣe, à ní problem. Tó máa lè ṣe.
Like, máa ṣe, àmọ́ kí wá ní kí ni mo máa ṣe?
Ìyẹn máa ronú sí yẹn, má worry, máa ronú sí nǹkan míì tó lè máa ṣe. Bá ti ṣe, kò sí problem.
Ayọ̀lá, I just want to have my man. Like, mo fẹ́ ọkọ mi, mo fẹ́ kí mi àti ọkọ mi ká padà sí bá ṣe jọ bẹ̀rẹ̀. Ayọ̀lá, ó ṣàrántí school days wa, ó ṣàrántí ìgbà tí mi àti ìgbà tá a ṣì jọ ń bá bọ̀ nígbà tó ti sí kankan. Ó ṣàrántí ìgbà tó jẹ́ kí mo sọ pé òun náà máa inspire láti to become somebody in life. Ó ṣàrántí, Ayọ̀lá, Ayọ̀lá, ó ní láti gbàgbé gbogbo nǹkan tó ó ní láti gbàgbé tí mi àti ti jọ ń bá bọ̀ lẹ́mí àti ti jọ ń bá bọ̀ tipẹ́tipẹ́, when we had nothing, when we still.
Ṣé mo wá sọ fún ẹ pé Ṣé mo sọ fún ẹ pé mo gbàgbé ọmọbìnrin
Ayọ̀tọ́miwá, rárá o, rárá rárá, mi ò gbà. Ayọ̀tọ́miwá, wọ́n ní àṣòro lé ẹni ló ń jẹ́ ká mọ̀ yàtọ̀ láàrin alájọbí àtọ̀rẹ́. Tèmi ni tiẹ̀ kọ́ báyìí ó fàjà àlàlá fi ń pa. Èwo wá lógun alọ́nilọ́wọ́ gbà? Tẹ́bí bá ń pa yín, òun ni ká ẹ sọ fún wa. Èwo ni tó bá kú lọ́nà, màá gbóúnjẹ ọwọ́ ẹ. Ayọ̀tọ́miwá, I am not comfortable with that your decision o. Ìwọ ló ṣàánú owó ẹ. Èwo làbọ̀rọ̀ wá ní pé kó kó sákàǹtì òun? Á jẹ́ pé nǹkan tó ń wọ ọkọ ẹ lójú nìyẹn tó fi gbógun tiẹ̀.
Màámi, ká dọ̀bálẹ̀ fún rárá, kò sọ pé ká má ga. Ká yàgò lọ́nà fún wèrè, kò sọ ní dọ̀dẹ̀, kí wèrè má bàa di méjì la fi ṣe. Tó bá ti jẹ́ pé nǹkan tó máa jẹ́ kálàáfíà jọba nínú ilé mi nìyẹn, ẹ jẹ́ kí n ṣe kálàáfíà lè jọba.
O rò bẹ́ẹ̀? Kò ní rí bẹ́ẹ̀ mọ́ o, nítorí ọ̀rọ̀ àwọn ọkùnrin tó ń sọ yìí, àwọn asọ̀rọ̀ àná di bá mi mọ̀ ẹni lọ́wọ́ kílẹ̀ tó mọ́ ni. Kò ní rí bẹ́ẹ̀ mọ́ o. Èmi ò dẹ̀ wá nífẹ̀ẹ́ kó o squander hard earned money ẹ, kó má kọjú wa sórun alẹ́ o.
Màámi, let me give him the benefit of doubt. Kọ́lọ́run má jẹ́ kó ṣe lọ.
Ó dáa, bó ti tọ́ ti kú, bó ti gbà ń ṣàárẹ̀, bó bá lè rí kó rí nìkan ló kù láyé. Ayọ̀tọ́miwá ọkọ mi, kò sí wàhálà, Ọlọ́run á gbà fún wa.
Èdùmàrè wò mí o, ọ̀rọ̀ mi dánwọ́ rẹ. Oh.
Ṣé ò ń ṣe arun ni àbí ò ń ṣe ìrùn? Ó ṣe máa sọ pé ò lówó tó máa fi ra aṣọ wedding àbúrò mi.
Mi ò lówó. Babe, kò sówó lọ́wọ́ mi. Ọ̀dọ̀ mi nìkún wà. Tí mo bá yó, mo mọ̀. Tí mi ò bá dẹ̀ yó, mo mọ̀. Ah, I don't have money.
Ayọ̀tọ̀míwá.
Yeah.
Ò ní owó.
Yeah.
Ha.
Ọ̀rẹ́, mi ò parọ́, kò sí owó kankan lọ́wọ́ mi.
Ó ga. Ṣé mo pé mi ò mọ̀? Ṣé mo kò lè máa bá ẹlòmíì sọ kọ́ máa believe ẹ̀? Èmi ló fẹ́ máa sọ fún pé ò ní owó. Ó fẹ́ máa bá mi sọ pé ò ní owó. Wo, kò ní ìdí kó máa parabolate gbogbo nǹkan tó ń ṣe yìí. Kò sọ fún mi directly ni pé ó ò fẹ́ bá mi ra aṣọ yẹn. Mo dẹ̀ máa ní pé mo ti gbọ́. Kò ń ṣe gbogbo irọ́ tó ń pa fún mi. I don't need it. I don't need it. Ọ̀rẹ́ ni wá, tí bá pè ẹ́ fún nǹkan, ó yẹ kó yẹ mi sí. Tó bá dẹ̀ mọ̀ pé ò yẹ mi sí, it's fine.
Ríkẹ́, tí wọ́n máa parọ́ fún gbogbo yẹn, ṣé òun fẹ́ parọ́ fún ni? Sincerely, kò sówó lọ́wọ́ mi. So many others ni mo ló yẹ kí ó dẹ̀ ń ṣe òkú máa fara pamọ́ fẹ́ni tó fẹ́ sin ni.
Hey, it's like this is real o. Kò sówó lọ́wọ́ ẹ̀.
Kò sówó lọ́wọ́ mi. I'm serious.
Ẹ tiẹ̀ dúró ná, ayọ̀ ńlá kọ́. Ṣé bó lè béèrè lọ́wọ́ ẹ̀? Bó o bá tiẹ̀ lè fún ẹ ní tiẹ̀, á ṣà fún ẹ ní tiẹ̀.
Kò sí kankan tí mo rí ní gbogbo ẹ̀.
Dúró náà, dúró náà, dúró náà. Ṣọ́dẹ̀ ni ẹ ni? Like, ṣó ponú, ṣó pọ̀dà ni? Eh, because mo ń sọ o, òun ló ti délẹ̀ yìí sí o. So are you telling me that bọ̀bọ́ yìí fi ọwọ́ bo gbogbo owó ẹ̀ mọ́lẹ̀? Òun ló ń control gbogbo nǹkan ẹ̀ ń sìn. Ha! Ó ṣe wá ń ṣe bí abọ́kọ̀ kú báyìí náà. Ó ṣe ń ṣe bí abọ́kọ̀ kú báyìí náà. Tó bá tiẹ̀ fẹ́ bọ́kọ̀ kú, ṣé irú dìdìrí eléyìí ló fẹ́ bọ́kọ̀ kú ni? Ṣé irú ẹni tó ń pè lọ́kọ ìyá àti ẹ̀jọ́ ọkọ tó ní ọpọlọ àti ẹ̀jọ́ ọkọ tó dé pé wà pé gbogbo àwọn ọjọ́ bá mi jẹ́ sọ tọrọ, jẹ́ sọ tọrọ jọ, jẹ́ sọ tọrọ fún ẹ. Èmi lọ̀rẹ́ ẹ, I'm your best friend and I tell you the truth. Ah! Àjọjọ pé ọkọ tó appreciate nǹkan tọ́lọ́run fún, ọkọ tó appreciate ẹ, ọkọ tó gbé e gègé, ìwọ ń kó gbogbo nǹkan ẹ, òun kó fún, òun kó fún, òun kó fún, òun ṣe báyìí, òun ṣe báyìí. Ṣó ṣe gbọ́ǹta? Ah, ayọ̀ tó mọ̀ wá, ṣó ṣe gbọ́ǹta ní pé òun ní owó? Ah, ẹnu tó mà ti ń joyin tẹ́lẹ̀, òun mà ti fẹ́ máa jẹ wúro. Ọwọ́ tó ń fúnni tẹ́lẹ̀, ó ti fẹ́ máa tọrọ jẹ́. Ara ẹ̀rẹ́ nǹkan tá à ń sọ nìyẹn, ẹ wá gbà mí. Ọmọ nǹkan tá à ń sọ nìyẹn. Ẹ má jẹ́ pariwo, jẹ́ káyé bá wa dá sí. Kò make sense, kò make sense. Ìwọ tó ń ṣe dáadáa nínú ayé, tó ń ṣe dáadáa ní gbogbo ayé, ó wá di ẹni tó jẹ́ pé ọkùnrin fẹ́ máa gbé ẹni èjì ẹ̀ta. Ó ti tán, ó ti bọ́, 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 ó ti bọ́. Kò sí kan tí mo rí ju pé ó ti lọ fà, ó ti bọ̀, ó jẹ́ járe. Mo mọ̀ pé mò ń sọ tó yìí tí bá sọ, ó máa ń ṣe pé kàrámọ̀ mi pọ̀. Járe, járe, ayọ̀ tó mi wá, járe, járe, gbà kú ẹ lọ́wọ́ bọ̀bọ̀ yìí. Má jẹ́ kí bọ̀bọ̀ yìí control òun nǹkan ẹ̀. He has his life, you have your life, you have his wife, fine. Mo má jẹ́ kó control ẹ, ó lè jọ. Hey.
Yeah. Oh. If I give in my heart to my loving, Olomi, is that enough? Would you tell me that wasting is something? Even when it gets rough, 'cause when I ask for some peace, you the trouble my mind. No be this kind of love I define. When I ask for some peace, you the trouble my mind. No be this kind of love I define. Olómi jọ̀ọ́, má rọra, baby, má jà, má jà, na na na. Now you be my desire, my fire. Má jà, má jà, na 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 na. Ìwọ nìkan ni mo gbé sáyà. Ìwọ nìkan be my desire. Even when I walk up on the fire, I give you all, baby. Oh. Ìwọ nìkan ni mo gbé sáyà. Ìwọ nìkan be my desire. Even when I walk up on the fire, I give you all, baby. Oh. Baby, má jà, má jà, rárá o. Now you be my desire. Má jà, má jà. Oh, love me, ja, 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 ja.
Yemanja,